Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, aráyé àrọ̀rùn tó lọ kánrin kése, gbanigbani ayé ń sáyá, ẹ̀mí inú àwọn wòlíì tòótọ́, Ọlọ́run nínú àwọn ọ̀run, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, wọ́n mọ̀ kí ọ ni, wọ́n mọ̀ kí ọ ni, fún dídá tó dá mi sí, fún àánú tí mo rí gbà. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, ṣáà mọ́ tọ́jú mi lọ, wọ́n mọ̀ fọn rere orúkọ rẹ̀ lójoojúmọ́. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, aráyé àárọ̀rùn tó lọ kọrin kése, ẹ̀mí inú àwọn wòlíì tó tọ́, gbanigbani ayé sáyá, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó ń bẹ lọ́jọ́ gbogbo. Mo forí balẹ̀ fún ọ, mo gbé ọ̀gá ni. Oore rẹ lórí ayé mi, oore rẹ lórí ayé wa, lórí ayé gbogbo ojú tó ti darapọ̀ lóore ní kò lákàwé. Bẹ́ẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé kábíyèsí rẹ Olúwa. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní, ẹ jájọ máa kí kábíyèsí, kájọ máa ṣe lọ́ba, ká máa ṣe lógo, nítorí pé òun nìkan ni ọpẹ́ ìyìn àti ògo tọ́ sí. Kí wọ́n fi yẹn náà kí yín pé ẹ kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́jọ́ ti tẹ̀ní. Orúkọ tèmi Ọlọ́run ọbàjọ́ ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀ bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí wọn kó tàbá ti dé sórí ètò báyìí, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa la dé o.
Ẹ ǹlẹ́.
Ṣé dáadáa lẹ́yìn náà dé? Mo tiẹ̀ ti rí i pé dáadáa ni.
Dáadáa ni.
Gbogbo ẹ̀ ṣe ń tanná.
Ó ga tọ̀nà tọ̀nà wàrí sí.
Ẹ pa wá wàrí sí. Ẹ̀yin èèyàn wa, wọ́ bó ṣe gbà wọlé lónìí náà nìyẹn. Ẹ mọ̀ pé alára ní tòun báyìí ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ọ̀nà àrà náà lọ́lọ́run náà máa ń gbà wọlé láti ṣiṣẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá yín, gbogbo bí tẹ́ tí wò wá pátápátá láti ń kí yín pé ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́, ẹ kú ọwọ́ ìfẹ́ tẹ̀ náà sí wa ní gbogbo ìgbà. Ọwọ́ ìfẹ́ yẹn kò wá ní gé lójijì. Ohun táwa náà fi ń wù yìí ò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Gbogbo àwọn nǹkan tẹ́yin náà wá nílò láti fi máa rí wa wò, owó ni láti fi repo sí jẹnẹrétọ̀, láti fi dísù gbogbo ẹ̀, láti fi ra kíní sórí StarTimes, láti fi rà sórí data, láti wo fóònù, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run máa máa pèsè. Ẹ wá kú kàlẹ̀, akínyín láké, akínyín ní ọwọ́ ọ̀rọ̀gún àga pátápátá ìpè ẹ ṣeun. Ẹ wá mú kalẹ̀ lónìí nítorí pé kí ni ẹ àwọn wá, ó tún ti wọnú odò, ó sì tún gbé ẹja, ẹja ńláńlá bó ṣe máa ń gbé e ní gbogbo ìgbà.
Ẹja rọ̀kún.
Ẹ kẹ́kọ̀ọ́, ẹ á dẹ́rìn pòṣónú ara wa, ẹ á sì mú omi ọgbọ́n nínú àmú ètò ìjíròrò òwúrọ̀ lòwúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọ́mọ àgógómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ, ọmọ wà ọmọ wò ọmọ wàwà wowó dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi láyà wọn ló mú Èkìtì, ìyókù òun bàbọkọ ìyọkọ lúkàlùkà. Ẹ wá fẹ̀yìntì kẹjẹ́ kájọ rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí pẹ̀lú èkejì mi, Ọlá àyà Ọ̀nàbàjọ. Ẹ ṣeun.
Ó ṣe wọ́n èkejì mi ọkọ̀ àtòtónú bá a ti ń sọ wípé àwọn wa ti gbé ẹja rọ̀gbọ̀dọ̀ nínú omi lóòrọ̀ ìní. Àwọn náà àjọdé ni wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Akin wa.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Ó ga jù.
Yes ma.
Àwọn ò kì í sọ̀rọ̀ púpọ̀, ojú máa ń tì wọ́n.
Wọ́n á tó tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lẹ́yìn.
Ṣùgbọ́n àwọn gúdù dáadáa, àwọn lè gbé kámẹ́rà sójú àwọn.
Pé ó yẹ ẹ máa sọ.
Má jẹ́ ń bẹ́ẹ̀, má jẹ́ ń bá wọn bẹ́ẹ̀.
Wọ́n á bẹ́ ẹ fúnra ara wọn. Àwọn aráalé ti rí ojú yín, bóyá kẹ́ ẹ bá ń ṣàfihàn ara yín náà, ká kúkú máa nìṣó ńlẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣé, olótùú.
Ẹ rọra sá.
Orúkọ mi ni Bíòkú Adéwọlé Daniel. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn.
Ìbàdàn mi sí ọkọ.
Ìbàdàn, Ìbàdàn lé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbi olè, ah, sorry.
Irọ́ o.
Ká má sọ yàn.
Ẹ̀yin lè sọ bẹ́ẹ̀.
Ọmọ àjòrò sùn. Ọmọ òṣègbè ń bẹ̀ ń.
Ṣègbọ́n náà ṣe gbé bẹ́ẹ̀
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ma. Yes ma. Yes ma.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ọmọ Ìbàdàn. Ó dáa, ẹ já ṣe báyìí ká tẹ̀ tó wọnú agbami ọ̀rọ̀ lọ pẹ̀lú yín lórí ètò léni. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí, òun la máa pe àkórí ẹ̀ ní kò tí ì tán fún ọ. Kò ì tán fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a máa ń rò pé bóyá torí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ sí wa, bóyá ó ti tán fún wa.
Náà nìyẹn.
Kò ì tán. Nígbà tí ẹlẹ́mìí ò bá tí ì gbà á, kò sì tí ì tán fún ọ. Torí òun ló máa ń jẹ́ kẹ́lòmíì lọ ṣìwàwù. Òun ló máa jẹ́ kẹ́kọ̀ọ́ máa ní àwọn ilé tí kó sí Third Mainland Bridge. Ó ti kó sómi.
Àwọn máa ní Iyemẹja ló ń pè wọ́n.
Ó ti gbé gamale, etí ó gbé gamale jẹ náà, Yemẹja ló pè.
Gamale ló pè yẹn. Gamale tí ẹ.
Ó ti gbé gamale jẹ, ó ti gbé òkun eku jẹ, ó ti ṣe ẹlòmíì akànṣàdédé kẹrù kúrò lé ọkọ, a ní mi ò ṣe mọ́.
Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́.
Ọmọkùnrin tó rò bí ó ti tán fún ìkó ìtàn fún ẹ̀yìn gbìyànjú díẹ̀ àti àdúrà díẹ̀ òun la sì nílò sí. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀ náà? Bàbá ń sọ bẹ́ẹ̀.
Ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀. Mo wá, òye wá ń yé mi, òye ayé wá ń yé mi pé so gbogbo àwọn nǹkan tá a máa ń rò wípé ó ti tán fún, ó ti tán, èèyàn kan rò pé ó tán fún òun.
Ti tán fún un.
Èèyàn kan rò pé òun ò rí ṣe. Èèyàn kan rò pé òun ò rí jẹ. Èèyàn kan rò pé nǹkan tí àwọn ẹgbẹ́ òun tọ́wọ́ wọn ń tó lòun ń nàgà, ọwọ́ tòun ò tó.
Òun ò tó.
Àṣẹ ẹ̀ torí pé ó sì wà láyé ni.
Bẹ́ẹ̀ ni, toró wà láyé ni.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹ̀ ni pé àwọn èèyàn kan tí wọ́n sọ pé wọ́n ń ṣaláìsí, tí wọ́n sọ pé wọ́n ní àrùn jẹjẹrẹ, tí wọ́n sọ pé wọ́n ní àwọn àrùn kògbóògùn, tí wọ́n ń gbabẹ̀ kú. Àwa ń rí wọn nírìí pé, ah, àwọn èèyàn tó máa ń ṣiṣẹ́, tí wọ́n tí wọ́n dáa jù wá lọ, tí wọ́n ń rí ṣe, wọ́n ń rówó ná, wọ́n wà lálàáfíà.
tí wọ́n dáa jù wá lọ. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àfojúsùn wọn, wọ́n rí ṣe láyé. Gbẹ̀yìngbẹ̀yìn náà, àwọn nǹkan burúkú burúkú yẹn
ó tún ṣẹlẹ̀ sí wọn.
Wọ́n pàpà lọ́nà. So ìwọ tó wá wà láyé, tó wà láàyè, wọ́n á rò pé ó ti tán.
tó wà láàyè, Jẹ́ àlejò wa, tá a bá pé kò ì tán, kò ì tán, kí lẹ́yìn tó bá rí sọ sí ní ìṣẹ́jú kan sí méjì?
Tá a bá sọ pé kò ì tí tán, nǹkan tí kò ì tí tán ó ṣì pọ̀. Nǹkan tó dẹ̀ ti tán náà, a máa sọ pé ó tún pọ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ẹ̀mí wa ó wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ká tẹ̀ sọ pé bóyá lára àwọn tá a ti jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, pẹ̀lú bá ṣe máa sọ pé bóyá a tún jẹ́ ọmọ kékeré tó yìí náà, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, àwọn míì náà ò sí mọ́.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọn ò sí mọ́ náà. Àwọn tá a dẹ̀ tún jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, oníkálukú náà tún máa pé, "Ah, iṣẹ́ tí mò ń ṣe yìí, ó dà pé iṣẹ́ yìí kò fẹ́ dàbẹ̀, kò fẹ́ mú nǹkan kan tí mò ń respect wa.
jọra wọn.
Ṣé mo tún ní wá iṣẹ́ mi báyìí?"
Tẹ̀síwájú.
So bí iṣẹ́ yìí ṣe rí ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, even gan àwọn tó jẹ́ bí ọ̀gá náà sì wá náà, ẹ mọ̀ gbogbo wọn wò pé, "Ah, iṣẹ́ tí mò ń ṣe, jẹ́ kí n wá iṣẹ́ mi kún. Jẹ́ kí n wá iṣẹ́ mi kún," especially we are in Nigeria of today tá a wà nísìnyí. Wọ́n máa sọ fún wa pé, "Ah, iṣẹ́ kan kò ṣe é dúró sójú kan, ọ̀nà kan wọjà báyìí."
Bẹ́ẹ̀ni. Ọ̀nà kan wọjà.
So ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kọ́lọ́run ṣọ́ wa. Eléyìí tá à ń sọ lórí ètò lóore ni òun náà ni pé kò tí ì tán fún wọn. Ìgbìyànjú díẹ̀ àti àdúrà àti ìfọkànsí àti ìrètí òun náà la nílò. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Kádé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó, àbí kí ló ní mo sọ? Ẹ̀hẹ́n. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a máa mú sọ léni. Àlejò wa wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Gbogbo wìrìwìrì náà la ṣì máa gbọ́ lẹ́nu wọn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ìkejì náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa àjọdé ni àjọṣe wa létí náà ni nígbà tí à ń ṣíra wa létí lẹ́ẹ̀kan ká tó Lọ́lé agbára. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ lẹ́ sà.
Yes, ma'am. Yes, ma'am. Ẹ kí ma.
Ṣé wà okay? Ṣé feel comfortable?
Mo wà okay ma.
Láàárín àwa méjì.
Mo wà okay ma.
Ẹ̀rù ò bá yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọkàn wọn balẹ̀.
Bódò wà.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn mi balẹ̀.
Ẹ̀rù ò gbọ́dọ̀ bódò, ẹ̀rù kò sí nínú ọkàn mi, orin tó ń kọ
Láyé.
Kò sí nǹkan tó fẹ́ bá wa lẹ́rù.
nìyẹn. Wọ́n nítorí Jèhófà ń bẹ láàyè.
Kò sí nǹkan tó fẹ́ bá wa lẹ́rù.
Ah, ah, àti pé ẹ dágbére ńlé.
Kò sí nǹkan tó fẹ́ bá wa lẹ́rù. Ẹ mo sọ fún ọ ibi tí mo lọ.
Pẹ̀ ọkàn yín balẹ̀.
Wọ́n sọ ibi tó ń lọ.
Ọkùnrin ò tiẹ̀ lè wà láàrin irú àwa méjì yìí kọ́kàn ẹ̀ máa
Ó mà sú mi o, ó sú mi o.
Kí lẹ máa ló ṣẹlẹ̀ kẹ́?
Ọlọ́run ti mọ nọ́mbà lé ẹ̀. Bọ́dà mi, fún àǹfààní àwọn tó ṣe ń ṣí mò máwòrán wọn, bóyá kẹ́ tún bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé.
Yeah. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Bíòkú Adéwọlé Daniel.
Bíòkú Adéwọlé Daniel.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní àlejò wa pàtàkì. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe sà? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe, àti èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ tí I'm a cinematographer, I'm a filmmaker. So most of the time, àwa náà pé ká sọ pé bóyá à ń lọ láti ìlú kan sí ìlú kejì, láti ibì kan sí ibì kan. So báwa náà ṣe máa ń ṣe lọ ní láti ya àwọn iṣẹ́ orí ìtàgé àti Yorùbá ni àti ti Òyìnbó ni.
Ya fíìmù. òyìnbó.
So bá ṣe máa ń ṣe, bá ṣe máa ń iṣẹ́ tá à ń ṣe nìyẹn.
Ṣé iṣẹ́ yìí nìkan lẹ máa ń ṣe? Ẹ ṣe iṣẹ́ míì?
Iṣẹ́ yìí nìkan náà ni mo lè sọ pé bóyá a máa ń ṣe. A dẹ̀ tún ní iṣẹ́ míì náà tó wà related mọ́, bí photography.
Iṣẹ́ àwọ̀.
Photography náà, because a ní photo studio náà, photography náà. So ìyẹn túmọ̀ sí pé bí gbogbo ìgbà tá bá ti lọ, tá bá ti bọ̀, tí kò bá sí pé bóyá a wà location léni, a kàn wò pé okay, eléyìí tá kàn fi máa jókòó lásán, a máa wò pé okay, jẹ́ ká lọ sí studio.
Tí ò sóko lénìí.
So one or two things tá bá tún lè ṣe ńbẹ̀ yẹn, a tún máa tún ṣe yẹn náà. Because gbogbo iṣẹ́ méjèèjì náà tá ń sọ yẹn náà, ó wà related mọ́ Camera work náà ṣì ni gbogbo ẹ̀.
Ó papọ̀.
So Yes, ma'am.
Ó papọ̀ mọ́ra wọn. Ẹ̀ ń ṣe photography, ẹ̀ ń ṣe cinematographer.
Yes, ma'am. Yes, ma'am.
Ẹ iṣẹ́ cinematographer yìí, ká ya fídíò, movie àgbéléwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lẹ ṣe bára yín díẹ̀?
Nǹkan tó jẹ́ kí n bára mi nídìí ẹ̀ ni pé mo ní àǹtí kan tá ń pè ní Folúkẹ́ Ṣóbọ̀wálé. Folúkẹ́ Ṣóbọ̀wálé. Ní ọdún yẹn lọ́hùn, èmi àti wọn jọ máa ń ṣiṣẹ́.
Ṣé òṣèré orí ìtàgé ni wọ́n?
Òṣèré orí ìtàgé ni wọ́n. Òṣèré orí ìtàgé ni wọ́n. So èmi àti wọn jọ máa ń ṣiṣẹ́ nígbà yẹn. Mo wá dé stage kan, wọ́n sọ pé, "Daniel, ṣé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wo tí ẹ, tí wọ́n náà bá tiẹ̀ tún fi eléyìí mọ̀?" Because ìgbà yẹn mo ní, mo ti ready láti lọ sí school. Mo ní, tí wọ́n náà bá tiẹ̀ tún fi eléyìí mọ̀ náà, ara ẹ̀ náà ni. Mo ní nǹkan tèmi náà tí ń wò lọ́kàn ni pé bóyá nǹkan tèmi náà fẹ́ ṣe ni. Mo ní okay. Mo wá ní okay pé but nǹkan tí mo ní lọ́kàn ni pé bóyá tí n bá dé school, bí ó máa wà lára course tí màá study ní school. But gbogbo time tí a fi ń sọ̀rọ̀, èmi ní, eléyìí tí mo ṣe máa máa kàn jókòó láì ṣe nǹkan, ẹ jẹ́ kí n fẹ́ kan bẹ̀rẹ̀ eléyìí bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo wá tún ní ọ̀gá kan tí mi ò lè gbàgbé, torí pé nígbà tí wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, A máa dárúkọ wọn.
Ẹ dárúkọ wọn.
Ìgbà tí wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo ṣáà rí bí wọ́n ṣe ń gbé tripod, wọ́n ń gbé eléyìí wọn. Okay, mo wá wò pé iṣẹ́ tẹ́ni ń ṣe, iṣẹ́ yìí pọ̀. Mo bá súnmọ́ wọn pé, ẹ jẹ́ kí n tiẹ̀ ràn yín lọ́wọ́, kí n tiẹ̀ bá yín gbé tripod. Ah, no, no, rárá, rárá, kò ṣe nǹkan tó lè gbé.
Dá gbé, ó wúwo ju erin lọ.
Mo wá padà sẹ́yìn, mo wá jókòó, mo wá ní, ṣé kò ṣe nǹkan tí mo, tí ó ju nǹkan tí mò ń wò yìí náà lọ ni? Wọ́n wá ní pé ó wà fragile. Mo wá ní okay.
Ó ní bá ṣe lè gbé.
Mo wá jókòó. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, mo ṣáà ń wo bí ọ̀gá mi ṣe, orúkọ ọ̀gá mi ni Abdullahi Yusuf. Máa ń pè wọ́n ní Ebu DOP. So Abdullahi Yusuf. Mo ṣáà ń wo bó ṣe ń gbé, bó ṣe, ìgbà tó wá di bí ọjọ́ kẹta, mo wá ní, ó dà pé màá wá ọ̀gá yìí lọ. Mo ṣe wá wọn lọ sí Ìkòròdú nìyẹn, ìyẹn ní 2005. Mo ṣe wá wọn lọ sí Ìkòròdú nìyẹn pé, iṣẹ́ tẹ ṣe, tẹ ṣe parí, èmi náà nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí. Wọ́n ní, à, mo nífẹ̀ẹ́ sí. Báyìí, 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 báyìí la ṣe ń ṣe o. Iye báyìí ló máa san, báyìí. Mo ní okay, ẹ jẹ́ kí n lọ kí n padà wá.
Kò bọ́fẹ̀ dé.
Kò bọ́fẹ̀ dé o, kò bọ́fẹ̀ dé o. Mo ní ẹ jẹ́ kí n lọ kí n padà wá. Ìgbà yẹn mo wá wò nígbà yẹn pé, àti bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́, báwo la ṣe fẹ́ rówó tá fẹ́ fọ́gà? But God so good, ní gbogbo period yẹn, ó dà pé àwa náà ní phone kan tá ń lò nígbà yẹn, flip ní phone yẹn, Sony Ericsson flip ní.
Ó pọ̀. Ó pọ̀ yẹ́yẹ́.
Ẹ̀hẹn, lọ́dún yẹn lọ mo ṣe rántí. So lọ́dún yẹn lọ mo ṣáà mú phone yẹn nígbà yẹn, mo lọ ta phone yẹn. Phone yẹn ni mo lọ ta, mo ṣẹ̀ wá kó, mo wá mú, mo wá kó yẹn lọ sọ́dọ̀ ọ̀gá mi yẹn nígbà yẹn pé, nǹkan tẹ́ sọ nígbà yẹn, òun lélẹ̀ o.
Mo ti dé o.
Bá ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn. Mo ṣe wá di pé èmi náà bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wọn lọ, mò ń tẹ̀lé wọn lọ, màá pé, Báyìí lẹ ṣe ń ṣe nǹkan báyìí. Wọ́n á rò pé gbogbo nǹkan tá tí ẹ̀ ń wò gan television gbà yẹn, a mọ̀ pé wọ́n disappear, wọ́n ṣe, "Ah, ṣé báyìí lẹ ṣe ń ṣe? Kò ju báyìí náà lọ." Báwa náà ṣe wá bẹ̀rẹ̀ sí ń, bóyá ìyẹn ṣe bẹ̀rẹ̀ sí ń yé wa díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ nìyẹn. Ìgbà tó dẹ̀ wá tún di bí i 2010 nígbà yẹn náà, tó pé mo ti máa ń ní lọ́kàn gbà yẹn pé no matter what, pé I must go back to school. Nígbà tó ṣáà di bí 2010 yẹn, Ọlọ́run ṣáà ṣe nígbà yẹn, a ti ń ṣiṣẹ́ díẹ̀ díẹ̀, a ti ń ṣiṣẹ́ díẹ̀ díẹ̀.
Change díẹ̀ díẹ̀ tí ń wọlé.
Àwọn náà ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ díẹ̀ díẹ̀.
Ọmọ tí ń jèrè bọ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó di 2010 yẹn, bí a ṣe padà sí, mo ṣe padà sí University of Ibadan nìyẹn. So mo ṣáà, mo study communication and language arts ní University of Ibadan. So ibẹ̀ ni mo ti ṣe tán. So ìgbà tí mo ṣe tán fully níbẹ̀ yẹn, mo ṣẹ̀ tún wá rò pé, ah, iṣẹ́ tá ń tún ṣe náà. So ó wá di pé ká fẹ́ kó pé at least bá ṣe ń ṣe tẹ́lẹ̀, àwa náà wò pé okay, ẹ ká àwa náà tún change ẹ̀ díẹ̀. Bá tún ṣe lè ṣe díẹ̀ tó jẹ́ pé ìyàtọ̀ díẹ̀ á tún lè Packaging díẹ̀ díẹ̀.
A tún ní packaging díẹ̀ sí.
So bá ṣe wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí máa ṣe owó díẹ̀ díẹ̀ nìyẹn. Di bá ṣe ń sọ̀rọ̀ náà.
Ọdún tẹ̀ ń sọ yìí ti tó ọdún mélòó?
Tí mi ò bá méní méjì, ó máa fẹ́ dàbí àbí 16 years sísìn.
Ọdún 16.
16 years bẹ́ẹ̀, 2005.
2005 nídìí iṣẹ́ à ń ya sinimá. Iṣẹ́ eléyìí tí ẹ kọ́kọ́ ṣe lẹ́yìn ìgbà tẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ọ̀gá yín, ṣé ẹ lè rántí àwọn nǹkan tẹ́ ẹ bá pàdé níbẹ̀?
Mo bá oríṣiríṣi nǹkan pàdé nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí pẹ̀lú ọ̀gá mi yẹn. Nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́, in fact, mo fẹ́ sọ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí a bá ṣe ń wò nínú television, a pé nígbà tí, okay, let me say, okay, bóyá irú ìgbà tí a máa sọ pé bóyá a wà nínú igbó, tàbí bóyá a fẹ́ ya àwọn night scene kan. Ọjọ́ kan tí mi ò tiẹ̀ lè gbàgbé, ó dàbí ọjọ́ kan wà tí a fẹ́ lọ ya night scene kan. Wọ́n ní a máa ní láti wà ní burial ground yẹn láti bóyá bí aago 2, aago kíní kan.
Òru.
Aago 2 òru. Ìgbà tá a tẹ̀ tún máa tún dé bẹ̀ yẹn náà, Bí iṣẹ́ wa ṣe máa lọ nìyẹn.
Kí ló dé?
Ìgbà tá a máa tún dé bẹ̀ yẹn, wọ́n ní security man tó wà níbẹ̀ kò sí key lọ́wọ́ ẹ̀, kíní kan, a ṣẹ̀ wá ń wá ẹlòmíì lọ.
Wọ́n máa fẹ́ kí gbogbo kíní tó máa ń dún ṣó, ṣó, ṣó yẹn ti bẹ̀rẹ̀ sí
Nígbà tó ń ṣá, tá a ṣá máa rí key, tá a ṣá, tó ṣá máa bá a ṣí kọ́kọ́rọ́ ibi tí a ti fẹ́ ṣiṣẹ́. It was around to 1.
Lóru.
So, lóru. So ká tó parí iṣẹ́ yẹn, a parí iṣẹ́ yẹn nìkan bí aago 3 sí 4 ìdájí. Ṣùgbọ́n àkíyèsí kan tí mo kàn wá ní nígbà yẹn ni pé, in fact, kò tiẹ̀ ṣe èmi nìkan ni mo dá àkíyèsí pẹ̀lú gbogbo àwọn tá jọ wà níbẹ̀ ni pé arábìnrin kan wà tí ò kì í ṣe ara wọn tí a jọ wọlé, tí a jọ wà ní Tó tá jọ wà níbẹ̀ yẹn.
Ó darapọ̀ mọ́ yín. Ní scene yẹn.
Bẹ́ẹ̀ ni, arábìnrin kan wà níbẹ̀. Ah, gbogbo wa ń wò pé, ah, ibo ni arábìnrin ti wá?
Níbo ló ti dé? Ara àwọn ará bí.
Ìgbà táwọn máa pè bóyá ìwọ set iná, ya sound alpha, gbogbo ẹ̀.
Àwọn àwọn lélẹ̀.
But lágbájá yìí kò ṣe ara wa. Ìgbà táwọn máa fi sábẹ̀,
Ẹ dẹ̀ rí nínú fíìmù.
Ó kàn wà, ó kàn wà lára kú, ó kàn wà láàárín wa àti ẹmọ bí tẹ́lẹ̀. Ẹ jọ, báwo ni, ibo lẹ ti dé, ibo lẹ ti wá, ibo lẹ gbà wọlé? Ó ní, ah, bí mo ṣe máa ń wá nìyẹn. Nǹkan tẹ́lẹ̀ sọ, ó ní, bí mo ṣe máa ń wá nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo wa bá ṣe ń ṣiṣẹ́ yẹn,
Ó ti yé yín.
Ẹ̀mí kan ni wá fi ń ṣiṣẹ́ pé ká ṣáà máa ṣe lọ ná. But nǹkan tó tún yà wá lẹ́nu pé ìgbà tó máa kù díẹ̀ tá máa parí iṣẹ́ tá à ń sọ yìí, ní ọjọ́ tá à ń sọ yìí, ààrẹ ni ẹ mọ̀. Ààrẹ ni ẹ mọ̀.
Wọ́n ti ṣeré lọ, sọ pé ó ti lọ.
So ó máa ń jẹ́ ara nǹkan tí mo máa ń wò nígbà mi pé, ah, ìgbà mi máa tún jókòó máa pé, ah, mo la àwọn èèyàn mi wà nílé, wọ́n ń sùn, eléyìí ń ṣe nǹkan báyìí, eléyìí ń ṣe nǹkan báyìí, ibi tá a wà yìí. Ṣùgbọ́n tá bá tún ká tún rò lọ náà, ó wà hectic, but at the same time, mo fẹ́ sọ pé fun ni. Because bọ́n ṣe máa ń sọ pé anything that worth doing at all, worth doing well.
Doing well.
So tá bá tún ní ká rò náà, fun, fun, fun ni iṣẹ́.
Fun, fun, fun ni.
Ẹni orí yọ ó dilé.
Ẹni orí, ah, ó dilé ni o.
Slogan wa náà nìyẹn.
Ẹni orí yọ ó dilé ni. Wọ́n ló jánà, ó wà nú ẹ̀mí. Ẹ jẹ́ á ṣe báyìí náà, já dókè lọ́nà ká fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó? Orin tí ẹ bá nífẹ̀ẹ́ sí.
Bóyá Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí, èwo nínú àwọn Tọ́pẹ́ Àlàbí?
Orin tí mo máa ń like nínú orin Tọ́pẹ́ Àlàbí ni Ìgbà tí mo rò iṣẹ́ ẹ̀hẹ̀, mo máa ń like orin
Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga, bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga,
Mo rí pé ó ga púpọ̀.
Àlejò wa ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí, ìgbà tí mo rò ó àbí mo rí pé ọ̀gá kí làkọ́lé ẹ̀, ìkan ṣáánú méjèèjì, ká fi lọ fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú. Díẹ̀ ni àlejò wa sì sọ nínú àwọn àdojúkọ tí wọ́n máa ń bá pàdé, wọ́n sì máa mẹ́nu bà tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ṣẹ̀ tún darapọ̀ mọ́ wa, àwa àti àlejò wa, Uncle Dan, the cinematographer. Àwọn ni àlejò wa ní orí ètò léni. Wọ́n sì ti ń sọ bí ìrìn àjò iṣẹ́ cinematographer bó ṣe bẹ̀rẹ̀, ibi wọ́n bá dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ní digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ra sà.
Bọ́dà wa lórí ètò, ẹ ǹlẹ́ sà, ẹ kú jókòó. Àwọn aráalé wọ́n ń rí ojú yín, wọ́n sì ti ń gbọ́ ohùn lẹ́nu yín. Kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ bí iṣẹ́ yín, àwọn nǹkan tí ẹ ti bá pàdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá sọ pé láti bí ọdún 15 sẹ́yìn tí ẹ ti wà nídìí iṣẹ́ à ń ya fíìmù, à ń ṣe gbá, ṣé ẹ lè rántí àwọn iṣẹ́ ribiribi àwọn onífíìmù tí ẹ ti bá ṣiṣẹ́?
Àwọn iṣẹ́ tí mo ti ṣe, wọ́n ti ń pọ̀ díẹ̀.
Iṣẹ́ àwò díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbogbo wọn náà kọ́ ni orúkọ wọn náà. Inú wọn ni, mi lè rántí gbogbo wọn tán. Inú wọn náà ni bí Ta ló Pa Chairman.
díẹ̀ díẹ̀. Ta ló pa Chairman? Ta ló ṣe yẹn?
Ta ló pa Chairman? Kẹ́hìndé Babalọlá ló ṣe yẹn, tó ń pè ní Jasper. Then ìkan náà tún wà tá tún pè ní English film, The Wrath of Isabel. Then wọ́n King Solomon, iṣẹ́ ọ̀gá mi kan nìyẹn. Korede Films, Sunday Soyinka. Bẹ́ẹ̀ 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 lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ti pọ̀ jù.
Wọ́n á lè rò tán. Nídìí iṣẹ́ yìí, tá a bá ń pè à ń ya fíìmù, à ń ya fíìmù, tí wọ́n bá ṣàdédé pè yín pé ẹ wá bá wa ya iṣẹ́ kan, kí ni àwọn nǹkan tí ó máa ń kọ́kọ́ wá sọ́kàn yín?
Nǹkan tó máa ń kọ́kọ́ wá sọ́kàn mi tó bá kọ́kọ́ pè wá ni pé iṣẹ́ báyìí ni a fẹ́ ṣe. The first thing we do ni pé a máa kọ́ wò pé okay, script iṣẹ́ ta fẹ́ yà. Báwo ni script iṣẹ́ yẹn ṣe rí? Àwa náà máa ní láti kọ́kọ́ gba script yẹn. A máa kọ́kọ́ wo script yẹn, a máa ka script yẹn. Since tó jẹ́ pé nǹkan tó bá wà nínú script, a ti gbà wípé ẹni tó bá jẹ́ director, nǹkan tí ó máa interpret the mind of the either producer or the writer. Iṣẹ́ tí director fẹ́ ṣe nìyẹn. So nígbà táwa náà bá tún wo script pé okay, iṣẹ́ báyìí náà fẹ́ ká ṣe, báyìí náà fẹ́ ṣe. Tá bá dẹ̀, àwa náà máa tún wò pé, ah, nǹkan tẹ́ ní ká ṣe níbí báyìí o, ṣé báyìí náà la ṣe máa ṣe? Okay, tí wọ́n bá ní bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n nígbà tá bá tún gbé iṣẹ́ náà wò nígbà míì, a máa wò pé okay, tá bá eléyìí tí ẹni ká ṣe ń báyìí pẹ̀lú eléyìí tí a ṣe ń báyìí, tá bá sì mú méjì papọ̀, ó lè fún wa ní ẹyọ kan fún nǹkan tẹ́ fẹ́. Tí director náà bá sọ pé okay, nǹkan tẹ́, okay, ó wà okay báyìí náà, a máa wò pé okay, bá ṣe máa ṣe náà nìyẹn. So the first thing we do ni pé a máa kọ́kọ́ wo script tí wọ́n máa kọ́kọ́ fún wa náà. Script yẹn la máa ní láti go through. Torí pé àwọn kan wà tó pé tí wọ́n máa kọ script wọn, wọ́n máa kọ́ ní kọ wípé wọ́n believe pé as a professional, you should be able to understand the script, you should be able to interpret the script. Because a film DOP or a camera operator, ṣe mọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe kò kí ń ṣiṣẹ́ kékeré.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ lè sọ pé bóyá iṣẹ́ tí cameraman ń ṣe or a film DOP gan pé mi fẹ́ lè sọ pé bóyá òun àti director wọ́n gbọ́dọ̀ one, as in, wọ́n gbọ́dọ̀ wà together ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé you understand? Because inú iṣẹ́ náà wà tó jẹ́ pé DOP náà ṣe máa sọ pé, "Ah, director, sir, nǹkan tẹ́ ní ká ṣe báyìí, ó máa kù díẹ̀. Ah, okay, báwo ló fi ipò yẹ ká ṣe?" Especially because àwọn challenges kan wà tó jẹ́ pé tí a máa ń face gan. Especially when you are working with a director tó jẹ́ pé bóyá ó kù díẹ̀ káàtó. Tẹ́ bá ń ṣe pẹ̀lú director tó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó, ṣé mọ̀, gbogbo àwọn èèyàn believe pé ní locations or when you are shooting a movie, wọ́n believe pé director has the final saying.
Bẹ́ẹ̀ni.
But there are some directors tó jẹ́ pé, quite alright, wọ́n ní final saying, but at the same time, they have the final saying, but at the same time, they don't really know much when it comes to camera angles.
About Camera.
So ìyẹn máa ń jẹ́ kí ó máa ń fẹ́ dàbí ìjà láàárín director àtàwọn DOP, especially tí a bá ń sọ nípa àwọn DOP tó jẹ́ pé bí ọ̀gá iṣẹ́. You understand? Because not all directors wọ́n máa ń fẹ́ calm down pé, ah, jẹ́ kí n tiẹ̀, àwọn náà máa ṣe fẹ́ ṣe pé. So a máa ń ní àwọn challenges kọ̀ọ̀kan tó ṣe máa ń jẹ́ pé gbà mí pé tí a bá ti gba script yẹn, tí a Bá ti kọ́ wò, okay, ta ló fẹ́ direct iṣẹ́ ni? Lágbájá ló fẹ́ direct iṣẹ́, okay. My ọ̀gá o, script wọn fún wa báyìí, wọ́n lẹ́yìn lè fẹ́ direct iṣẹ́ báyìí báyìí, okay. Gbogbo wa náà tún jọ máa wò, wọ́n náà okay, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, báyìí, báyìí ni. So tá bá ní, a máa ní àwọn directors kan tó jẹ́ pé wọ́n understand. Àwọn náà máa kọ́, in fact, ìgbà mìíràn tí wọ́n lè pe àwọn crew mi jókòó pé nǹkan báyìí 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 ló wà nínú script.
Àjọ máa ṣe ni.
Àjọ máa ṣe ni. Báwo lẹ la ṣe lè ṣe nǹkan báyìí? Torí pé nígbà tí iṣẹ́ yẹn bá jáde, glory oníkálukú náà ní credit ẹ̀ pé lágbájá báyìí, tó, ẹ̀hẹn, so bó ṣe máa ń rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ṣé o tún ní ọ̀rọ̀ tó fẹ́ bèèrè lọ́wọ́ àlejò wa?
Ẹ tí ẹ yẹ ká tí ẹ wo apá ìdàgbàsókè technology nínú iṣẹ́ cinematography nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ àti ìsinyìí.
Tó máa tẹ̀sí.
Ẹ ṣé olóòtú.
Yes, sir.
Ìgbà tí a bẹ̀rẹ̀, camera tí a fi bẹ̀rẹ̀ nígbà yẹn, òun ni àwọn bí DVCAM 450, DVCAM 400.
Àwọn paná pín ni.
Camera tá à ń sọ yìí, ó wúwo tó jẹ́ pé, gẹ́gẹ́ bí ọ̀gá mi tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, Abdullahi Yusuf, èmi máa ṣe camera stand nígbà yẹn. Tí a bá dé location báyìí kẹ̀kẹ́, iṣẹ́ báyìí la fẹ́ ṣe báyìí o. Màá sì lọ gbé camera yẹn. Wọ́n ti máa, ọwọ́ mi ní camera yẹn máa wà. Tí mo bá gbé camera yẹn dání ní ọdún tá à ń sọ yìí, kò sí bí artist yẹn ṣe fẹ́ jẹ́, kò sí bí director, kò sí, no matter, wọ́n ṣà máa, wọ́n máa yẹ̀ fún ẹni pé wọ́n ṣà máa lọ ná. Tí a bá fẹ́ jókòó náà,
Kó má lọ wó nǹkan mọ́ mi lórí.
Wọ́n á sáré ṣe fún ẹ pé yá, sáré lọ jókòó.
Gbẹ́rù yìí wọlé.
Gbẹ́rù yìí wọlé, because camera yẹn ó tóbi gan tó jẹ́ pé tó o bá jẹun kánú gan, o ò ní lè gbé.
O lè gbé.
Ká tó wá sọ pé bóyá o ò jẹun kánú, o wá fẹ́ fi ṣiṣẹ́. Especially bóyá wọ́n ní o fẹ́ rove ni o, o fẹ́ gbé sí ìjìká ni.
Láì gbé pósí.
Camera yẹn tóbi gan. In fact, nígbà tó wá dé stage kan, mo wá realize pé tí máa ń béèrè lọ́tùn lósì, wọ́n á ní pé ìgbà mìíràn wà tí bóyá tá à ń ṣe lọ, tó pé a parí iṣẹ́, wọ́n wá ní ó yá, ẹ wá lọ sùn, especially bóyá àwọn bí camera stand. Wọ́n á yẹ kó nígbà yẹn pé kò kí ṣe ìwọ gangan náà fún ní kọ́kọ́rọ́ tó ń fún ẹ yẹn, kò ṣe yàrá tiẹ̀, torí camera yẹn gangan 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 ni wọ́n ṣe fún ẹ ní kọ́kọ́rọ́ yẹn o, torí camera yẹn gangan gangan ni.
Yàrá camera yẹn náà fún kọ́kọ́rọ́. So kò sórun àsùndíjú o.
So but tá bá ní ká wá wò ó sísìnyí, ṣé àwọn cameras tó ń ṣe nígbà yẹn, àwọn cameras yẹn wọ́n tóbi gan, but irú àwọn 450, 400, et cetera. But ṣé àwọn cameras táwa ń lò nísìnyí, wọ́n ti wá ṣe wọ́n tó jẹ́ pé wọ́n wà portable, very easy to handle. To the extent pé tó jẹ́ pé in fact, tí wọ́n bá, tó bá yọ lens gan, tá fi body kìíní kan, èèyàn lè fi sínú wọn kékeré tó jẹ́ pé àwọn èèyàn tẹ̀lé mọ̀ pé nǹkan olówó tó pọ̀ tó báyìí lèèyàn gbé dání.
Ẹrù wà ńbẹ̀.
So ká sọ pé ayé tá wà nísìnyí, àwọn nǹkan tí à ń lò nísìnyí, wọ́n ti ṣe tó jẹ́ pé kò ṣe nǹkan tó wúwo.
Wọ́n rọrùn.
Ó wà
Tó rọrùn fún wa
Ìrọ̀rùn ló bá dé nísìnyí.
Ó ti bá bàbá yẹn tó jẹ́ pé ọmọ tí ò ṣe gan, ó sì lè gbé dání. Ó sì lè, so camera tá à ń lò nísìnyí, wọ́n ti ṣe tó jẹ́ pé in fact, settings, everything tó wà nínú, ó máa, á tún jẹ́ kó tún wà
Nǹkan tí mo fẹ́ sọ
nìyẹn. Pé àwọn quality nǹkan tó yẹ kó gbé jáde.
Ṣé àwọn 450 tá à ń sọ nígbà yẹn, ah, tẹ́ bá wo 450 yẹn, mo fẹ́ sọ pé menu ẹ̀, in fact, bóyá òyìnbó tó ṣe gan-an, ayé ìgbà tó ń ṣe gan-an, tí memory gan bá ṣì wà ńbẹ̀ fún gan-an, àwọn gan máa mọ̀ pé yes, wọ́n bá àwọn camera yẹn ṣe nígbà yẹn. Settings tó wà ńbẹ̀, ah, ṣé mo tí mo bá tún fẹ́ rántí, mo rántí ọjọ́ kan nígbà tí à ń ṣiṣẹ́ kan náà lọ́wọ́, nínú àwọn ìgbà tá à ń lo àwọn 450 yẹn náà lọ́wọ́ nígbà yẹn náà ni. A ti set tán, a ti fẹ́ ya, ká bẹ̀rẹ̀ sí, in fact, rolling, kí director kan sọ pé action ni. Bóyá mistakenly, ọwọ́ mi kan tẹ nǹkan bẹ́ẹ̀ ni.
Kai kai.
Mo bá ní, "Ah, sorry o, director."
Ẹ mọ̀ wá ká ni.
Mo bá bẹ̀rẹ̀ sí ń wá, mo bá bẹ̀rẹ̀ sí ń wá pé kí lọ́wọ́ mi tẹ̀ nìkan. But mistakenly again, ọwọ́ mi tún tẹ nǹkan tí mo tẹ̀, mo wá rí pé ó jẹ́ zebra. Wo kí ni wá dàbí zigzag, zigzag. Mo tún wò pé, ah, ṣé tí ó ti ní kí ni? Mo ṣẹ̀ wá wò pé, ah, zebra lélẹ̀ bíbà ló wà. Àwọn nǹkan wà tó pé inú ló máa ń wà pé, but so tí wọ́n bá ní ká máa wo àwọn nǹkan báyẹn.
Ó lágbára.
So ó ti, so a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé
Ẹ kọ́ṣẹ́ tọ́dún 6 kẹ́ ẹ tó mọ̀. Tẹ́ bá ní ayé ìjọ tá a sọ yìí.
Manual nìyẹn, ayé manual nìyẹn, ayé automatic la wà báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ayé ìgbà yẹn, manual náà la máa pe gbogbo àwọn cameras yẹn nígbà yẹn. Ṣé ní, then, ní ayé ìgbà yẹn, àwọn cameras yẹn tó o bá kọ́ṣẹ́, o ò lè mọ̀ Ṣùgbọ́n
Ohun tí mò ń sọ náà ni, àyè túmọ̀ ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ọdún 6.
nísìnyí, ẹlòmíì nísìnyí á máa pé, á kàn gbé camera wọn kàn sọ pé, ṣáà kàn fi ibi tí wọ́n ti ń tẹ record hàn mí, tó bá ti ibi tí wọ́n ti ń tẹ record hàn mí, jẹ́ kí n máa bá ṣe lọ.
Àbí Ọmọ mi gan tó bá ti ṣí YouTube
Pause báyìí sí.
Orí Google, orí YouTube
lẹ́ẹ̀mejì, ó ti di cameraman. Ẹ jẹ́ n bèrè eléyìí, àsìkò wa náà ń sáré. Àwọn àdojúkọ wo lẹ máa ń ní pẹ̀lú àwọn òṣèré orí ìtàgé? Torí nǹkan tí a máa ń gbọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní ìgbéraga, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n farabalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àdojúkọ wo lẹ̀yin ti ní
Pẹ̀lú àwọn actors and actresses.
Àti a ní àwọn Àdójúkọ yẹn náà máa ń pọ̀ díẹ̀, ó máa ń pọ̀ díẹ̀. Ọ̀sẹ̀ tèmi náà bá ní kí èmi náà rò, tí n bá ní mo lọ ṣiṣẹ́ kan ní Abẹ́òkúta ní ọdún yẹn lọ́hùn. Ní ọdún yẹn lọ́hùn, mo fẹ́ dárúkọ àwọn artist yẹn. So ìgbà tí à ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, gbogbo àwọn cables tá fi faná, mistakenly, woman kan wọlé, kò mọ̀. Gbogbo cables, gbogbo nǹkan tá ti set láti bí days, woman yẹn ṣá mistakenly, ibi the main source gangan ni woman yẹn fẹsẹ̀ gbá. So bí woman yẹn ṣe fẹsẹ̀ gbá bẹ́ẹ̀ yẹn báyìí, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń wò pé, ah, báwo la fẹ́ ṣe lè ṣe pé okay, light man ló máa wò wá ṣáà bẹ̀rẹ̀ sí aṣáà ń try láti wá solution yẹn. A wá solution yẹn bí for almost 3, 4 hours àti get solution yẹn. Àwọn artist dẹ̀ rí, most artists báyìí tó máa kánjú pé, ah, wá, lágbájá náà ti ń pè mí, mo ti níṣẹ́ níbì kan. Nǹkan tí artist mi dẹ̀ máa ṣe báyìí pé àwọn náà pé kó lè bá pọ̀ ńgbà yẹn náà.
Èyí tí ò níṣẹ́ gan pé òun níṣẹ́.
Wọ́n á débì kan, wọ́n á sáré jáṣẹ́ yẹn lójú díẹ̀, bóyá sí nǹkan sí méjì, wọ́n á sáré ṣe díẹ̀, wọ́n á tún lọ síbòmíì. So Wọ́n láwọn padà bọ̀.
wọ́n láwọn ń padà bọ̀.
Ìgbà míì a máa pẹ̀lú mi, ó yá, ó yá, a ti ready. Mi lè máa wà mọ́. Wọ́n á bẹ̀ wá pé okay, ẹ jẹ́ ká kó jẹ́ ọjọ́ kejì. So nígbà tá à ń ṣiṣẹ́ lọ ní ọdún yẹn lọ́hùn, bí 3 to 4 hours àti rí solution. Àwọn artist dẹ̀ wà lórí set, bí wọ́n ti ń kánjú, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Ẹni tó jẹ́ director àti producer, ó ti bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n. Kí n ṣáà máa fọ̀rọ̀ gùn, most of them lọ. Wọ́n lọ, àríṣẹ́ yẹn ṣe. Nígbà tí director yẹn wá padà àti producer tí wọ́n ń bẹ̀ wá náà pé báwo la fẹ́ ṣiṣẹ́? Ní, "Ah, kò sí báyìí fẹ́ ṣe. Àwa crew lẹ ti pè yìí. Àwa crew wà níbí báyìí. Àwa ò lè ever sọ fún pé àwa fẹ́ lọ because script tẹ fún wa, a ti máa sọ pé okay, 5 days la fẹ́ fi yaṣẹ́. For 5 days yẹn, làwa náà ṣe máa wò ó okay. After the 5 days, àwa náà ti lè sọ pé okay o. Bóyá
Àsìkò ti tó.
Agreement àjọ ní ó ti yàtọ̀ sí ẹ̀hẹn.
Lapse.
So wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń bẹ̀ wá pé okay, lágbájá sọ pé òun máa wá ní ọ̀túnla. Tọ́hún sọ pé òun máa wá lọ́jọ́ báyìí. Mo ní, ah, well, ọjọ́ tí wọ́n sọ nìyẹn.
Ẹ̀yin máa sùn location.
Ó máa better bí a tẹ bá pè wọ́n, kí ẹ sọ fún wọn pé bí ọjọ́ báyìí lẹ tún máa tún fix. Because ọjọ́ tí ìkan bá sọ pé òun máa ráyè lọ́la, ìkejì lè máa ráyè lọ́jọ́ yẹn.
Àwọn méjèèjì dẹ̀ fẹ́ wọ scene scene kan náà.
Wọ́n Wọ́n dẹ̀ jọ wà ní scene kan náà. So àwọn challenges yẹn wà tó jẹ́ pé most crew members, most producers àti directors wà tó jẹ́ pé àwọn challenges báyẹn ni wọ́n máa always face tá a bá ń ṣiṣẹ́ lọ́wọ́. So then another challenge tá a tún máa ń face ni pé bóyá ń gbà mí pé à ń ṣiṣẹ́ lọ, bóyá iṣẹ́ alẹ́ ni iṣẹ́ tá à ń ṣe, a máa tún máa wò pé especially bí a bá ń yà àwọn, bí a wà ní irú àwọn abúlé yẹn, a máa ń ní àwọn do and don'ts. Okay, ibi báyìí ni kẹ́ ẹ dé o, ẹ má dé ibi báyìí o. Bóyá tẹ máa lọ sí ẹ̀gbẹ́ oko ẹlòmíì, wọ́n ní wọ́n ti pààlà Bóyá àwọn red signs yẹn pé
Pààlà síbẹ̀.
Wọ́n ti ṣe oríṣiríṣi.
báyìí ni kò ṣe kíni. So àwọn nǹkan báyẹn ó máa ń jẹ́ káyà wa já nígbà míì pé, ah, ìlú tí a mọ̀ rí, ibi tá a mọ̀ rí, ó máa ń jẹ́ ká máa rò pé, ah, kí la fẹ́ ṣe báyìí? So most times a máa ń pe ara jọ pé wá, lágbájá, ẹ má jẹ́ ká kọjá Ibi tí wọ́n fún wa yìí, tí o bá ti fẹ́ tẹ́, má kọjá ibi báyìí.
ibi báyìí o.
Because nígbà tó bá kọjá ibi tí wọ́n ní kó má dé, ṣé mo, ìgbà mìíràn tí kò, in fact, tá a bá lọ sí iṣẹ́ abúlé mi ìgbà míì, a máa ń béèrè pé ibo la lè dé, ibo ni kò yẹ ká dé. Because mo rántí pé ìgbà kan wà tó máa sọ pé odò kan wà tó máa ní pé tá a bá wà ní odò yẹn o, bóyá ó lójú àwọn, ṣùgbọ́n tí o bá kí ṣe aráàlú yẹn, o gbọdọ̀ lọ síbẹ̀ o. Ó ní time tó lè lọ síbẹ̀ o. Because tó o bá lọ síbẹ̀, bóyá ejò máa jáde ni o, eléyìí máa jáde ni o, tọ̀hún máa jáde ni o. So àwọn challenges pọ̀ tá a máa ń rí gan tá a bá ti ń ṣiṣẹ́ yẹn. So àdúrà la máa ń fi ń ti pé k'Ọlọ́run ṣọ́ wa débẹ̀ láyọ̀ àtàlàáfíà, k'Ọlọ́run dẹ̀ tún mú wa padà sílé wa ní ayọ̀ àti àlàáfíà.
Àlàáfíà.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Ẹ jẹ́ sáré bèrè nǹkan yìí ná.
Iṣẹ́ o.
Yes, ma'am.
Ẹ ń sọ̀rọ̀ nígbà tí ẹ dé, ẹ ní ẹ ń ṣe iṣẹ́ ayàwòrán, photographer àti cinematographer.
Yes, ma'am.
Ṣé iṣẹ́ photography yìí àti kínní, bọ́n bá pé kẹ́ ẹ mú kan nínú méjèèjì lénìí yìí, èwo lẹ máa mú?
Ẹ tó bá ní kí n mú kan nínú méjèèjì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé méjèèjì náà wọ́n wà related, wọ́n wọnú ara wọn ni.
Wọ́n wọnú ara wọn. Ẹ ó túmọ̀ sí pé èyí tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù.
Eléyìí tí mo nífẹ̀ẹ́ sí jù, òun náà ni màá sọ pé ká máa ya fíìmù. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ tí èèyàn bá jìyà fún, tí èèyàn bá, méjèèjì náà ni, iṣẹ́ tí èèyàn bá jìyà fún, èèyàn máa mọ̀ pé iṣẹ́ tí mo jìyà fún yìí kò kàn gbọdọ̀ lọ bẹ́ẹ̀. Ohun kan tó yẹ kí n sọ níbẹ̀ ni pé àìmọye àwọn tí a jọ bẹ̀rẹ̀, tó jẹ́ pé táwọn náà bá wo Ìṣòro tí à ń dojú kọ bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀.
Wọ́n sì ti kú sọ́nà bí èéfín.
Èmi á máa tún sọ fún wa pé, "Ah, Iṣẹ́ tí ẹ̀ ń ṣe, èmi ò lè ṣe mọ́ o." So a ní àwọn èèyàn tó jẹ́ pé a jọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti fi iṣẹ́ sílẹ̀ torí àwọn challenges tá a máa ń bá pàdé. Bóyá ìgbà mìíràn à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, àwọn ọmọ ìta kan máa dé. A dẹ̀ ti ṣiṣẹ́ lọ́jọ́ kan tó ń kàn dé pé wà á máa fọ́gò mẹ́ lórí, máa ṣe kí ní kí ẹ má ṣiṣẹ́ mọ́, ẹ kó kámẹ́rà yín, ẹ kó gbogbo ẹ̀, ẹ ṣe kíní kan.
Nídìí iṣẹ́ kínní.
A ṣe máa máa pè náà ni. A ṣe máa máa pè náà ni. A ti lọ ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n fọlọ́pàá kó gbogbo wa ni.
Ah, ẹ lọ gbalẹ̀ onílẹ̀ ni.
A gbalẹ̀ o. Woman yẹn sọ pé ó ní ariwo wa pé ó ń disturb inú estate ni.
Ẹ lọ jálẹ̀ gbà. Hey,
Inú estate ni.
Ariwo ń dí òun lọ́wọ́.
In fact, estate yẹn kò jìnnà sọ́dọ̀ yín níbí báyìí.
Ẹni ẹlẹ́ni.
Phase 1, Ọmọlé Estate.
Káàkiri.
Woman yẹn ní ariwo yẹn ti pọ̀ jù, kí ní ká tó, àti ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ti pọ̀ ọlọ́pàá. Àwọn ní láti gbogbo wa.
Aráàlú òyìnbó lẹ́ni yẹn máa jẹ́ o.
In fact, aráàlú òyìnbó náà ni. Aráàlú òyìnbó.
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ tá bá ní ká máa tún sọ lọ, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́ bẹ́ẹ̀ dẹ̀rẹ́. Àkókò wa ó ń sáré, ó ń sáré. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bá yín sọ torí nínú ọ̀rọ̀ à ń ya fíìmù, à ń ṣe àmọ̀, ọ̀rọ̀ pọ̀ tó ń gbé wa nú. Ṣùgbọ́n àsìkò wa náà ń sáré. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ẹyọ kan lè. Nínú gbogbo iṣẹ́ tẹ̀ ti ṣe pátápátá, iṣẹ́ wo ló fi yín làkàlàkà jù tẹ́ ẹ mọ̀ pé, ah, iṣẹ́ ilé yìí?
Iṣẹ́ yìí Ó gbomi.
Tí bá máa sọ, Wrath of Isabel àti
Ìlú wo lẹ ti lọ yà yẹn?
Side Anambra láti yà yẹn.
Ah! Ó tó bẹ́ẹ̀.
Àfihàn.
Ó tó bẹ́ẹ̀ láti yànyàn ibi báyìí lọ Anambra.
Side Anambra láti yà yẹn. Bẹ́ẹ̀. Wọ́n pọ̀ tó pé mi lè dárúkọ mọ́. Àti King Solomon. King Solomon ti Sunday Soyinka. Wọ́n pọ̀, but mi lè máa dárúkọ wọn.
Olúwa ṣeun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn akẹgbẹ́ yín tí wọ́n ṣe iṣẹ́ tẹ̀ ṣe ká máa fi yẹn náà dágbére lórí ètò ilé ni?
Àmọ̀ràn tí mo ní fún àwọn tó jẹ́ ẹgbẹ́ mi àti àwọn tó jẹ́ ọ̀gá àti ọ̀gá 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 fún mi Tó tún, pẹ̀lú àwọn tó tún bọ̀ ni pé iṣẹ́ tí à ń ṣe, ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé ìwọ tó bá ní sùúrù, èèyàn ní láti, wọ́n ní, èèyàn ní láti ní sùúrù.
Àtàwọn tó tún ń bọ̀.
Èèyàn ní láti ní sùúrù yẹn dáadáa ni. Torí pé tó o bá ní sùúrù, Bẹ́ẹ̀, tó o bá ní
Kì í ṣe small sùúrù.
Sùúrù tó pọ̀.
sùúrù, èèyàn lè má dé ibi tí èèyàn lérò pé èèyàn fẹ́ dé.
Ọ̀kúnkúndùn sùúrù.
So, ìmọ̀ràn tí mo ní náà ni pé whoever tó bá ní lọ́kàn pé iṣẹ́ báyìí ló wù mí láti ṣe, ó gbọ́dọ̀ ní sùúrù yẹn. Ó máa ní sùúrù dẹ̀ máa mọ bó ṣe ń research pé ah, láti fẹ́ máa, I want to know more. I want to know, I want to understand more about either the camera you are using or anything when it comes to film shooting. So sùúrù yẹn gbọ́dọ̀ pọ̀ tó jẹ́ pé ẹgbọ́n tó bá mi pé lágbájá ó mọ̀ ju mi lọ, ó ní láti tọ́ lágbájá yẹn lọ. Ó lè kí wọn náà jẹ́ pé àjẹ́ kí èmi náà tẹ̀ gbá research díẹ̀. Mo máa gbá research yẹn. So advice mo ní fáwọn èèyàn ni pé tó bá dẹ̀ ti wà pé ẹni iṣẹ́ kíṣẹ́ tí èèyàn bá ti ṣe, ó gbọ́dọ̀ wàá máa pé ah, even kó jẹ́ pé tó ju ẹ lọ lọ́jọ́ orí náà, àwọn bó ṣe ní ìtẹríba yẹn kó lè bá àárọ̀ náà lọ, kó lè bá débi tó yẹ kó dé. Wọ́n ṣe máa sọ wọ́n ní àṣọ fẹ́ dé bẹ̀. Àwọn náà máa ń lo slang yẹn, àṣọ fẹ́ dé bẹ̀. Wọ́n ní pé wàá ní ìtẹríba yẹn kó náà lè kó lè bá débi tó fẹ́ dé, kó lè bá débi tó lọ́n fẹ́ sọ pé ibà yìí mo fẹ́ kí lágbájá kó dé. So ìmọ̀ràn mi ò ju báyẹn lọ.
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣe àdúpẹ́ nítorí pé àpè yín èdè jẹ́ wa láti iléeṣẹ́ Nitol detergent tí wọ́n ń ṣe ọṣẹ Nitol. Wọ́n ní á fún yín wípé ẹ kú rìn.
A dúpẹ́ lọ́wọ́ Nitol antibacterial. A dúpẹ́ lọ́wọ́ ilé-iṣẹ́ yín kò ní jóná.
Àmín.
Òkè òkè báyìí náà lọ́wọ́ ní ilé-iṣẹ́ yín máa máa lọ.
Àmín.
A dúpẹ́ o.
Ẹ ṣeun àdúpẹ́. Tí a bá rí àwọn kan tó wà nílé tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ sì ní nǹkan tó fẹ́ bá yín sọ, àbáwọn náà fẹ́ pè yín kẹ́ wá bá wọn ya múfì, torí wọ́n rí pójú tí yín tutù dáadáa.
Movie nílé.
Àwọn ẹ̀rọ ayélujára yín, Facebook, Instagram, níbo náà ti lè bá yín pàdé?
Lórí Facebook, Daniel Bioku.
Daniel Bioku.
Daniel Bioku lórí Facebook. Lórí Instagram, Daniel Dumininu lórí Instagram. Then lórí WhatsApp,
Daniel Dumininu.
Dumininu.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò léni lórí Facebook, lórí Instagram, Daniel Dumininu lórí Facebook, Bioku,
Daniel Bioku.
Daniel Bioku.
Daniel Bioku lórí Facebook. Ẹ pè wọ́n tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ. Kejì mi tí a máa fi lè dágbére, àsìkò wa ti sáré.
Ká máa fèyí ṣe lọ ní òwúrọ̀ tòní, káfírí àti ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Gbígbà àtẹ̀jíṣẹ́ yín kó máa lọ sórí ẹ̀rọ alátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ó dìgbà kan náà, káfírí àti ayọ̀ pàdé.
Ẹ.
Ṣeun kídùn kó pọ̀ sókè, òun náà ni ọbẹ̀ oge. Inú wa dùn pé ẹ ti gbádùn àlejò wa dọ́ba, ẹ sì eré ẹ̀kọ́ kan tàbí méjì náà mú lára wọn lọ́jọ́ tèmi. Orúkọ tèmi náà ti yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Kẹ́ ẹ̀ tẹ̀lé mi lórí gbogbo social media handle pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Ká tún máa fi rẹ̀ àtayọ̀ ká máa fi pàdé lóòrọ̀ ọ̀la nígbà tá a bá tún bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀. Brọ́dà wa, èkejì mi, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀ dìgbà kan.
Ó dàbọ̀, àwa ń lọ.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.